The good news ni pé àwọn tó máa du ọba yẹn, nínú àwọn tí ọba ò tọ́ sí, wọ́n fẹ́ lè gbàdé yẹn. Nínú àwọn ẹni tí ọba ò tọ́ sí, tọ́ba wùn, tọ́ba ṣọ́ra, òun ló máa gbàdé yẹn. Nínú àwọn ọmọ ìlú wọn, ọmọ ìlú yẹn, ọba wùn.
Gbọ́ nǹkan.
Ẹ ọba wùn, but ọba yẹn lè má tọ́ sí.
Tó bá gbà, kí ni ìmọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀ sà?
Ó máa ṣe dáadáa. Yes, ọba wùn. Ẹ mọ̀ pé tí ẹni tá a bá fẹ́ lò bá wà available, ẹni tí Ọlọ́run bá yàn bá wà available, ẹni tó bá wà available á máa lò. Yes na tí ẹni tí a yàn tí ó bá wà available, ẹni tó bá wà available á yàn.
Tó bá sì yàn án, tó bá wà ń bẹ̀, yóò ṣe dáadáa.
Gidi, torí ọba wùn, bí ọba ló ń ṣe káàkiri. Yes.
Ta ni sà? Jẹ́ tiẹ̀ lóye ẹ̀.
Wọ́n fún lórí ọ̀fẹ́, but ìlú mọ̀ọ́ká ni.
Olóṣèlú, olórin àbí Àbí Wasiu Ayinde ni?
Olórin. Wọn ò sọ fún ọba wùn. Tó ọba ṣe ló máa lo federal might.
Olórin ni, tó bá sì yàn síbẹ̀, yóò ṣe dáadáa.
Kọ́kọ́ ò ní ṣẹlẹ̀, ikán ti yí padà. Yes. Tó ọba ṣọ́ra, ẹni tí ọba ò tọ́ sí ló máa jọba yẹn.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó.
Bàbá, tí a bá ní ká wò dáadáa, Àwùjalẹ̀ Ìjẹ̀bú tí wọ́n ti wàjà lóòótọ́, tó sì ti palẹ̀ wọn mọ́. Ṣùgbọ́n ǹjẹ́ Ọlọ́run ti ẹ̀ fi ọkàn hàn yín nípa nǹkan tá a máa ṣẹlẹ̀, ètò tí wọ́n fi yan ọba míì, gbogbo ṣe máa lọ, pàápàá èyí tó wà láàrin àwọn onímùsílímù àti àwọn oníṣẹ̀ṣe báyìí, látàrí pé wọ́n lé wọn sẹ́yìn nígbà tí wọ́n ṣètò àti palẹ̀ kábíyèsí mọ́? Tọ́lọ́run ti ẹ̀ fi ọkàn hàn yín tó bá yín sọ.
Àkọ́kọ́ ni pé kí ìkan yẹn tó ṣẹlẹ̀, Ọlọ́run kò sọ fún mi lábẹ́ oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ni Ọlọ́run fi ń sọ̀rọ̀ fún wa, kì í ṣe bá pé àbí pé àwa náà lè nípa oore ọ̀fẹ́. Jésù sọ pé ọba kan, ó ní the high monarch, ìṣẹ̀lẹ̀ rẹ̀, ó ní a very high monarch ó máa lọlé, but there will be controversy. But controversy yẹn ò ní mean nǹkan.
Àròyé lásán ni.
Àròyé ni. But the good news ni pé àwọn tó máa du ọba yẹn, nínú àwọn tí ọba ò tọ́ sí, wọ́n fẹ́ lè gbàdé yẹn. Nínú àwọn ẹni tí ọba ò tọ́ sí, tọ́ba wùn, tọ́ba ṣọ́ra, òun ló máa gbàdé yẹn. Nínú àwọn ọmọ ìlú wọn, ọmọ ìlú yẹn, ọba wùn.
Gbọ́ nǹkan.
Ẹ ọba wùn, but ọba yẹn lè má tọ́ sí.
Tó bá gbà, kí ni ìmọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀ sà?
Ó máa ṣe dáadáa. Yes, ọba wùn. Ẹ mọ̀ pé tí ẹni tá a bá fẹ́ lò bá wà available, ẹni tí Ọlọ́run bá yàn bá wà available, ẹni tó bá wà available á máa lò. Yes na tí ẹni tí a yàn tí ó bá wà available, ẹni tó bá wà available á yàn.
Tó bá sì yàn án, tó bá wà ń bẹ̀, yóò ṣe dáadáa.
Gidi, torí ọba wùn, bí ọba ló ń ṣe káàkiri. Yes.
Ta ni sà? Jẹ́ tiẹ̀ lóye ẹ̀.
Wọ́n fún lórí ọ̀fẹ́, but ìlú mọ̀ọ́ká ni.
Olóṣèlú, olórin àbí Àbí Wasiu Ayinde ni?
Olórin. Wọn ò sọ fún ọba wọn. Tó ọba ṣe ló máa lo federal might.
Olórin ni, tó bá sì yàn síbẹ̀, yóò ṣe dáadáa.
Kọ́kọ́ ò ní ṣẹlẹ̀, ikán ti yí padà. Yes. Tó ọba ṣọ́ra, ẹni tí ọba ò tọ́ sí ló máa jọba yẹn. But ọba òun láti kékeré ayé ẹ̀, bí ọba ló máa ń pera ẹ̀. Tó ọba ṣọ́ra, ló máa dádé yẹn, á lo federal might. Tó ọba ṣọ́ra.
Tó bá láǹfààní àti débẹ̀, kí ni ìkìlọ̀ sà? Ìjà tiẹ̀ mú amúyín débẹ̀.
Ìkìlọ̀ ni pé kó tẹ̀ jẹ́jẹ́ kó lè pẹ́.
Tó bá padà wá tiẹ̀ débẹ̀ náà.
Kó tẹ̀ jẹ́jẹ́ kó lè pẹ́. Lóhùn ó ti tọrọ ẹ̀ káàkiri káàkiri lọ́wọ́ àwọn èèyàn lọ́rùn, lọ́wọ́ àwọn níbi àdúrà kò tó fẹ́ nìyẹn.
Kò lẹ́tọ̀ọ́ o.
Àná ọba ò tọ́ sí, ṣùgbọ́n ọba àwọn adé dẹ̀ wà lórí ẹ̀.
Adé wà lórí ẹ̀.
Torí a lè gba ògo ẹlòmíì fẹ́.
Ẹ̀dẹ̀ lẹ́ni tí ẹ̀ ń sọ yìí kì í ṣe olóṣèlú, kì í ṣe tíṣà, kì í ṣe onítíátà.
Olórin.
Orin fújì àbí wákà?
Olórin bíi Ẹ tó máa ń kọrin ṣá.
Wọ́n sì mọ̀ dáadáa ni.
Tó jẹ́ ọmọ ìlú yẹn. Jẹ́ ọmọ ìlú Ìjẹ̀bú yẹn. Ó dẹ̀ súnmọ́, ó súnmọ́ ìtẹ́yẹ gan.
Ó súnmọ́ gan.
Ó súnmọ́ gan. Ṣùgbọ́n àwọn tó dàbí ruling council, àwọn tó dàbí àfọbàjẹ́ bẹ̀, wọ́n á fún problem o, wọ́n á fún problem. But tó tí wọn ò bá ṣọ́ra, á lo agbára ìjọba lé wọn.
Yóò sì jẹ lọ.
Ó ti jẹ́ lọ́gbọ̀n.
Ọlọ́run sì kún.
Ó máa pẹ́. Ẹgbẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀dẹ́ ni o. Sọ́ọ̀lù ò tọ́ fún ọba, ẹbí Sọ́ọ̀lù jọba, inú ẹ̀ ló jẹ́ kó jọba. Wọ́n mistake ẹ̀ nígbà tó débẹ̀, ó gbàgbé rẹ̀, ó gbàgbé ẹni tó sọ jọba. Ọlọ́run ó lè gbé ọmọ tálákà ó lọ́jọ́ kan pẹ̀lú àwọn irú èmi kí báwo ni mo fẹ́ ṣe é ni mo di pásítọ̀ tọ́lọ́run gbọ́wọ́ ẹ̀ jókòó.
Nínú ìjọ ńlá.
Irú èmi tí mo máa sun àárín ọ̀dẹ̀, tọ́ba sọ pé aláwọ̀ apá aláwọ̀ apá, máa sáré fò dìde kó má bá rí aṣọ mi nínú láìlọ́n lẹ́yìn.
A street boy.
Ìyàrá tí Ìyàrá tí àwọn ẹ̀gbọ́n wa yẹn ń gbé, tọ́ba ti fẹ́ jáde, yàrá kan ni o, wọ́n máa ní kí n mú aṣọ tí màá wọ̀, máa ti lẹ̀.
Nígboro Òṣòdì.
Ọ̀run ó dànù.
Ṣùgbọ́n láti kékeré, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Orí ọ̀fẹ́.
Ọlọ́run ṣe fún yín.
Orí ọ̀fẹ́ wà mọ́ lò. Ọlọ́run bá fún ẹ̀kan tó bá mọ̀ mi ò ná ọkàn ibi bá jà ń sìn sìn sìn.
A kú ojúmọ́ sà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So for the record sà, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Kingsley Aitafo.
Ọmọ ìlú wo sà?
Edo State mo ti wá.
Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Olúwa nínú ìjọ Celestial, bó lẹ ṣe bẹ̀rẹ̀ gan?
Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìn ni pé àtilẹ̀ ayé mi ni mo ti mọ̀ pé màá ṣiṣẹ́ Ọlọ́run.
Ṣé pé bí wọ́n jíṣẹ́ fún bàbá àbí màmá, bó lẹ yá mọ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá tó bí mi àti ìyá tó bí mi, àtilẹ̀ ni mo bọ́yé bí mi, mi ò gbọ́njú mọ̀ ìyá tó bí mi. So mo tó ọmọ ọdún 9, látọdún 9 èmi àti bàbá mi kú. Ṣùgbọ́n kí bàbá mi tó kú, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Àwọn dókítà láti UCH wọ́n wá.
Nìbàdàn?
Ẹ̀, wọ́n wá torí daddy mi owó wà lọ́wọ́ ẹ̀. Àwọn dókítà láti UCH wá. Wọ́n sọ daddy mi pé kò ní ju wákàtí 6 lọ láti lò láyé, torí nǹkan kan wọ́n nígbà yẹn daddy mi ní owó tẹ́ pé babaláwo, àwa kì í, bàbá mi ò kì í lọ sọ́dọ̀ babaláwo. Babaláwo máa ń wá sílé tiwa ni. Wọ́n máa gbé gbogbo nǹkan tó fi jẹ́ babaláwo, wọ́n máa wá ṣe iṣẹ́ nílé wa ẹ̀rẹ̀ pé à ìgbẹ́ pé wọ́n máa ń wá Ọlọ́run kẹ́ wọn. So wọ́n wá sọ fún wọn pé kí lọ́dẹ̀ ń sá fún báyìí, pé káyé má mú àwọn, káyé má mú àwọn, káyé má mú àwọn, káyé má mú wọn lọ sá títí tí tó fi di pé wọ́n ní wọ́n ti pín ẹran wọn. So ṣùgbọ́n àti kékeré yẹn lèmi ti máa ń lọ ṣọ́ọ̀ṣì, mi máa ti lọ ṣọ́ọ̀ṣì, wọ́n máa lù mí tí bá dé pé.
Irú ṣọ́ọ̀ṣì wo?
Aláṣọ ara, àwọn Pentecostal church. So tí bá ti dé, wọ́n máa nà mí, wọ́n máa ní kí n gbé chair rò, torí bàbá mi ò fi bẹ́ẹ̀ believe àwọn pásítọ̀, máa ń wò wọ́n bíi pé ìwà tó máa ń wà lọ́wọ́ wọn kì í da. So àtìlẹ́yìn mo ti wá, mo ní ẹ̀bùn kan. Tí ẹ bá sọ nǹkan lójú mi àbí tí bá rí nǹkan kan mọ̀, ìkan yẹn ẹ̀ lè gbà lọ́wọ́ mi. So memory verse, máa ń gba ẹ̀bùn ní memory verse láti kékeré. Ìkan yẹn wá jẹ́ torí ẹ̀bùn tó máa fún mi yẹn wá jẹ́ kí n máa lọ church. So kọ́ ọ̀dọ́jọ́ yẹn ni daddy mi, mo ti wá wà lọ́mọ ọdún 9. Bí daddy mi ṣe ní pé kí wọ́n gbàdúrà fún àwọn nìyẹn. Èèyàn pé mi ì dẹ̀ mọ̀ ìyá mi, torí pé mi ò bá wọn, tí mi ò bá bàbá wa bàbá èmi nìkan náà mọ̀dọ̀ méjì. Bàbá mi ló máa múra fún mi lọ school, èmi àtàbúrò ló máa múra fún mi.
Àwọn ò rí márì ni?
Wọn kò rí márì. Wọn ò rí márì. So wọ́n wá ní kí wọ́n gbàdúrà fún àwọn. So tí mo ṣe gbàdúrà fún wọn, mo rántí Bible verse yẹn, Acts 10:34. Wà lọ́dún 9, mo ṣáà gbé Bible yẹn, mo wá gbàdúrà fún wọn. Wọ́n kàn ní kí n la ojú, kí n wò òkè ọ̀run. Wọ́n á ní pé kí n wọ́n kọ ìjọba ayọ̀, ayọ̀ àìní ìpẹ̀kun, pé ìjọba ayọ̀, ayọ̀ àìní ìpẹ̀kun, that's the kingdom of victory.
Pé àwọn èèyàn wà, pé géètì yẹn jẹ́ gold, àwọn èèyàn wà nú ẹ̀, wọ́n ń yọ̀, wọ́n ń jó, wọ́n wọ glove. So bàbá mi ló jẹ́ kí n mọ̀ pé ìjọba ọ̀run wà láti kékeré. Kì í ṣe pé pásítọ̀ kan preach ìjọba ọ̀run fún mi. So kò pé wákàtí kẹfà bọ́ ṣe kú nìyẹn.
Lẹ́yìn tẹ́ ṣàdúrà fún wọn tán.
Fún ọtọ́ bọ́ ṣe kú nìyẹn. So ìyẹn ti kọ́kọ́ set mind mi pé ìjọba ọ̀run wà. So mo ní láti mọ ibi tí mo fẹ́ lọ pẹ̀lú ayé. Láti bẹ̀, ìkejì wọn, twins brother àwọn tó ìbejì ni wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú wa. Ṣùgbọ́n bí spiritual bá ṣe ń tọ́jú wa yẹn, wípé Ọlọ́run dídì, wípé life mi, Ọlọ́run dídì ṣe pé wàá gbọ́n. Ìta ní àárín ọ̀dẹ̀ ni màá sùn. Mo wá life mi fúnra mi.
Àwọn olówó, àwọn olólá bí bàbá yín ni.
Náà lọ́lá wọn rí ṣe bàbá, gbogbo wọn live lórí bàbá mi. So àwọn tẹ bàbá mi dẹ̀ ti ṣèwé lẹ̀ pé ìwé lẹ̀ pé ó dìgbà tí bá pé certain age kó tó lè pé nǹkan wọn fún mi. So wọ́n á lọ train mi again, but ah, ìyà jẹ ọ̀tá mi. No, ó tó level kan, ọjọ́ Christmas nìkan ni máa ń jẹ rice. Ọlọ́run.
Lẹ́kọ̀ọ́ àbí lu wo?
Ní Lagos State, lóṣòdì. Number 45 Church Street, lóṣòdì. Ọjọ́ Christmas ni máa la máa rí rice jẹ ọjọ́ Christmas. Aṣọ tí máa wọ̀ lọ́dún, ọjọ́ táwọn ọmọ tenant wa bá wọ̀ ní ọdún ilé, òun lèmi máa yá lọ́wọ́ wọn tí máa wọ̀ ní ọdún Torí eégún kan máa ń rìn kiri lóṣòdì, eégún máa eégún yẹn, eégún Ìgbò ló máa ń rìn kiri lóṣòdì, á máa rìn.
ọdún míì tó bá tẹ̀lé.
So àwọn ọmọ àdúgbò gbọ́dọ̀ tẹ̀lé eégún yẹn. Kò dẹ̀ sáṣọ ọ̀tọ̀ lẹ́yìn tí máa lọ gbàṣọ lọ́wọ́ tẹ́lẹ̀ máa gba bàtà lọ́wọ́ ẹ̀. So láti ibẹ̀ ni mo kọ̀ ní street boy. But lẹ́yìn daddy mi kú yẹn, mo kàn máa rí pé kò sí bí mo fẹ́ ṣayé mi, máa ṣàpàdé èèyàn tó máa mú padà sí ṣọ́ọ̀ṣì. Wọ́n máa mú padà sí ṣọ́ọ̀ṣì. Máa ṣàpàdé èèyàn, bóyá ẹni ẹ pápọ̀ fún mi lóúnjẹ, á ní ọ̀la máa tẹ̀lé òun lọ ṣọ́ọ̀ṣì. So pàtó tó àárín kan, bí àgbà tí mo wà bí 11, 13 years, mo lálàá kan. Àlá yẹn gangan ní ibi tí mo ti mọ̀ Ọlọ́run pé mo rí pé ìjì já gbogbo ayé, ìjì já gbogbo ayé yìí, ìjì ńlá, ìjì ẹ̀ máa dàbí ìjì tó gbé àwọn èèyàn táwọn èèyàn ò lè fẹsẹ̀ lólẹ̀, bá máa mì nínú afẹ́fẹ́. Mo wá wà lórí òkè ilé tá a parí bí 500,000 story lẹ́gbẹ́, tó bá ṣubú, òkú nìyẹn. Window ńlá kan wà bẹ́ẹ̀, tí bá ti lè gbá ẹ mú báyìí, tí bá ti ju ẹ sínú ilé yẹn, o ti free nínú ìjì yẹn. So máa lálàá yẹn nígbà yẹn. So láti bẹ́ẹ̀, ó dáàrin kan, ọ̀rẹ́ mi kan, ó ẹ̀dá díẹ̀ jẹ́ olùṣọ́ àgùntàn nísẹ̀lẹ̀. So ó wá mú mi lọ́bẹ̀, wá sọ fún mi pé ìgbà tí mo débẹ̀, wọ́n kọ́ sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ o, Ọlọ́run fẹ́ lò ẹ́ o. But ìránṣẹ́ Ọlọ́run ni, Ọlọ́run fẹ́ lò ẹ́. Ibi tẹ́ pé ìyà ti jẹ ọ̀tá mi, bí mo fẹ́ lówó, tí mo fẹ́ fìyà jẹ àwọn tó fìyà jẹ mí ló wà lórí mi, bí mo fẹ́ wò pé tí bá rí màmá mi, bí mo máa ṣe wọ́n ló wà lẹ́mìí mi. But mi ìdáhùn ṣáà kan wá church yẹn. But kí ni mo jẹ wá bẹ̀ fún ni pé tá bá ti wá, wọn á ṣiṣẹ́ fún wa, wọ́n fún wa lọ́ṣẹ, wọ́n á yí ká yí ṣọ́ọ̀ṣì kó wa máa gbàgbẹ́. Tó bá jáde ṣiṣẹ́ yẹn díẹ̀, a máa rọ́nà àbáyọ. Wọn ò fi bẹ́ẹ̀ sọ nípa ìgbàlà tí a fi gbé tí mo ti mọ̀ láti kékeré ayé mi, torí mo so mọ Jésù, mo so understand ìbẹ̀rù Ọlọ́run ní kékeré to the extent pé tí bá parọ́, màá wò pé ọjọ́ kejì máa lọ́rùn àpáàdì. Ìbẹ̀rù yẹn wà láti ilẹ̀. But bàtà wá dé sẹ̀lẹ̀, arúgbó rẹ̀ ọ̀fẹ́ pé tá bá ṣẹ̀, tá bá ti wá wẹ̀, ẹ̀ṣẹ̀ ti kú. So mo ṣáà ń bá lọ, ń bá lọ, ń bá lọ.
Iléèwé ń kọ́?
Yẹ nípa ẹ, so ẹ̀kejì daddy mi yẹn wá sí primary, Highgate Nursery and Primary School.
Agége.
Highgate.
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 Highgate Nursery and Primary School. Láti ibẹ̀, mo lọ sí Army Children's School. So gbà tí mo dé SS1, iṣẹ́ bọ́ lọ́wọ́ ìkejì daddy mi yẹn. Union Bank ló ti ṣiṣẹ́, iṣẹ́ ṣe bọ́ lọ́wọ́ wọn nìyẹn.
Àpọ̀kẹ́ ni ẹ̀rọ tó banker náà kò yẹ kó jó lòṣì.
No, kì í ṣe banker, bí pé àwọn bí technician ní bank. Ẹgbẹ́ bá bank, gbogbo ẹlòmíì wà bank kò jẹ́ security, banker ní bank náà máa lójú iṣẹ́, but technician ni wọ́n, like àwọn tó bẹ́ẹ̀ pé iná wáyà bond, technician ni wọ́n bank. So bí ṣe bí wọ́n lọ ṣe mistake, ṣàkọ fún yàn kan lóyún, ẹbí ti ṣe dàrú nìyẹn. So láti bẹ̀ wá dà pé ìwọ tó kó àwọn ọmọ ìkejì ẹ wá sílé, kò tó wá lọ fún yàn lóyún, bí ìyá yẹn ṣe bẹ̀rẹ̀ ní original nìyẹn. So gbàgbọ́n wà lẹ́sẹ̀ swan, ara ilé wa tó máa ń ṣe waiter, tó.
Tó máa ń lọ sí oúnjẹ fáwọn èèyàn ló wá bẹ̀rẹ̀ sí san school fees mi. Kódà ibi tí ìkíní ẹ̀ dé, mi ò ní oore ọ̀fẹ́ láti ṣe WAEC. NECO jẹ́ ọ̀fẹ́, so NECO yẹn ni mo ṣe, mi ò ṣe WAEC torí pé kò sówó tí màá fi ṣe. So NECO yẹn ni mo ṣe, kò sówó ọ̀fẹ́ láti ṣe WAEC. So ìyà yẹn pọ̀ tó jẹ́ pé ó yá àkókò sápò ní mo sápò lè mo kọ̀ dọ́mọ títì ni. Pé sápò ní àṣà lọ́sẹ̀lẹ̀ àtẹmọ street àgbowó ta tẹwọ́ gbowó ìgbà yẹn bọ̀bọ́ ẹ̀ ò tí kú, ìgbà bọ̀bọ́ ẹ̀ kú, Austin àbúrò ẹ̀gbọ́n ẹ̀. Ṣèmi àtọ̀rẹ́ mi kan àmà tẹ̀lé, a máa lọ gbowó lọ́wọ́ owó, a máa gbowó ẹ̀ ní owó àtúnlùṣe, wọ́n máa fún wa ní Thursday Thursday.
Bọ̀lẹ̀ tí ń gbà á?
Ní Òṣòdì.
Ta lẹ ń kó fún?
Àwa la ní.
Wọ́n sì ń fún yín?
Àwa la oṣù owó wa ní Òṣòdì lábúwá sí owó wa ẹgbẹ́ bí owó wa ní, like bí ogún wa, bí pé báyé dàgbà yẹn, gbogbo hope wa ní pé owó ta.
Ẹ ta ló ń coordinate?
No.
Àwọn MC ò sí mẹ́gbà náà ni?
Àwọn MC ò tí ì di kọ́tọ́ dìlé ní nígbà yẹn. Ta ló ní ọ̀pọ̀ torí nígbà yẹn junction by junction ló wà gbà yẹn. MC head Lion Junction, so ta ló wà ní 36 Kìnìún, but ẹ bọ́ńbọ́ì òun ni olórí atúlùṣe, ó dàbí gbogbo olórí Òṣòdì torí pé àwọn náà lágbára jù gbà yẹn. So owó ọjà, owó Cairo, owó ìgbà yẹn wọn ti ṣe títí Òṣòdì ń sìn, gbogbo ẹgbẹ́ títì yẹn láàárín ẹ̀ làwọn yẹn máa pàtẹ́ sí. So owó yẹn owó ọjà ní lágbà bí owó wa.
Owó tiyín ni? Ẹ ṣe ń lọ ṣọ́ọ̀ṣì gbà ẹ ṣe ń lọ náà bẹ́ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń lọ ṣọ́ọ̀ṣì bí aláìlọ ṣọ́ọ̀ṣì. Ó lè máa lọ ṣọ́ọ̀ṣì kó má mọ Jésù, kó má mọ Ọlọ́run. À ń lọ ṣọ́ọ̀ṣì omi pé o mọ̀ nǹkan tó lọ ń ṣe bẹ́ẹ̀. Ìgbà yẹn akọ lọ àmọ́ torí pé lapses wà ń ṣẹlẹ̀ tí wọn kì í jẹ́ kí àwọn èèyàn mọ ìdí ìjọ, pé ìdí church, pé church ò kì í ṣe pé wá kún church, kì í ṣe pé bí a pé ọmọ jọ wá. Ó gbogbo èèyàn tó bá wá church, ẹ gbọ́dọ̀ jẹ́ kán mọ Ọlọ́run direct, kí wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. So láti bẹ́ẹ̀, mo lórí ọ̀fẹ́, mo gba diploma University of Lagos. So ibi tí mo ti wá gba diploma University of Lagos yẹn, ọmọ kan ọ̀rẹ́ mi ló ń fẹ́ gbà yẹn. So tá bá ti wá gbowó lọ́sàn-án, tá bá ti wá lọ́dọ̀ lẹ́tọ̀, a gbọ́dọ̀ wá gbowó yẹn, owó yẹn la máa fi jẹun, la máa san ní school.
Àwọn yẹn sì ń fún yín?
Pàtí wèrè tí wọn tá bá ti kówó lé, a máa jẹun, a máa kó ọjà yìí náà. Yes na. So ní nígbà tí ọgẹ́ yẹn, ó wá kọ, ó dà pé ó ń lọlé láti school tó ti ń gbà lọlé, ó kọ̀ rí wa bí tá a ti ń gbowó, pé sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé those boys, they are tout, they are tout, pé they are tout. Ọ̀rọ̀ yẹn ni mo gbọ́ ibi tí mo ti stop.
Tout.
Pé tout, like pé ẹgbẹ́ tó ìgbà yẹn kì í ṣe tout. Tout wọ́n ti fine tout, wọ́n ti jẹ́ kí tout look fine.
Nísìnyí àbí?
Nísìnyí.
Wọ́n gbà yẹn.
Agbèrò náà máa ń pè agbèrò, like ọmọ burúkú, pé agbèrò ni wọ́n o, báwọn ọmọ oṣù tó bá gbèrò. So bí kẹ́hìn ṣe sọ kẹ́hìn lè mú like ọ̀rẹ́ ẹ̀. So ọ̀rẹ́ tí mo like yẹn, Yẹ́misí ní o gbọ́dọ̀ gbọ́ pé
Nǹkan tẹ̀ ń ṣe nìyẹn, ẹ̀yin náwó ọ̀fẹ́ sí yẹn díẹ̀ díẹ̀.
Ẹ wípé mo ní interest inú ẹ̀.
Ẹ fẹ́ náwó ọ̀fẹ́ sí.
Ẹ but kó má di pé ó máa ń lọ gbọ́ pé
Tout wà níbẹ̀ ṣe tí.
Ẹ ibi ẹbí ibẹ̀ la wáyé kó àṣẹ wa di street boy gangan gangan, pé nǹkan tó bá ti gbà la gbọ́dọ̀ fún.
Ṣùgbọ́n ìyàtọ̀ wà nínú tout àti street boy, ṣé ìyàtọ̀ wà ń bẹ̀ ni?
Street boy ni pé kí èèyàn tout ni pé kò tẹ́wọ́ gbowó ta. Street boy ni pé
Máa fa gidi gbà gbogbo ẹ̀ àti tipátipá ẹ̀.
Street boy ni pé kó jókòó kó pé ibo lówó lè gbà jáde wá. Bí a yàgà lọ computer village, ẹ̀dá òkọ tí a lè tà ń bẹ̀ tó máa mú wá, ẹ̀ka jókòó bí pé anything tó máa yọ Bí ẹni tó ń hustle, bí ẹni tí bẹ̀ láti bẹ̀ wà.
Bí ẹni tó hustle.
So Ọlọ́run wá dídì nífẹ̀ẹ́ mi to the extent pé gbogbo nǹkan tí mò ń ṣe náà, mi ò lè má lọ ṣọ́ọ̀ṣì.
Ẹ ṣì ń lọ ṣọ́ọ̀ṣì náà.
Mo lọ ṣọ́ọ̀ṣì yẹn, ṣùgbọ́n àwọn ṣọ́ọ̀ṣì tá a bá dẹ̀ lọ́nà, owó tó máa gbà lọ́wọ́ wa náà wà interested nínú ẹ̀, kì í ṣe ìgbàlá ọkàn wa. Kì í ṣe bí a pé torí pé ẹ mú wá, mú wá, mú wá, kò gba anybody là. Bóun ẹ̀ kó kọ́ ṣọ́ọ̀ṣì, bóun ẹ̀ kó fún pásítọ̀ ní mọ́tò, tó o bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run,
Kánsà ni.
Ó ti ń sìn.
Ó yé mi.
But àwọn yẹn, owó tó máa gbà lọ́wọ́ wa ò jẹ́ kán sòótọ́ fún wa pé ìkọ́ tẹ̀ ń ṣe yìí o.
Mo ti gbà pàdé pásítọ̀ kan, pásítọ̀ yẹn sẹ̀lẹ̀ ni láà máa sọ fún mi pé ẹ̀mí sí Ọlọ́run wà lára ẹ̀, ẹ̀mí sí Ọlọ́run wà lára ẹ̀. Ó kọ̀ dọ́jọ́ yẹn ni mo kọ̀ lọ church kan, wọ́n á ní pẹpẹ wọ́n ń jò, wọ́n dẹ̀ ní 32,000 láti fi ṣe. Mo kọ̀ kówó yẹn lẹ̀, kówó yẹn fún olùṣọ́ yẹn ni wọ́n ní Ọlọ́run máa yà mí lẹ́nu, Ọlọ́run máa tún ayé mi pé máa ń gbó lọ́wọ́ náà ní owó alẹ́ nídìí mú èdè ìrọ̀lẹ́ mú oṣù yẹn bí fóònù ṣe rí. Má tó bí mi kọ̀ pé mi ní
Wákì.
Màmá tó bí mi lọ́mọ.
Ibi ìwé ni wọ́n ti
Ìgbà
Ẹ̀yin ò gbójú mọ̀ wọn ní gẹ́gẹ́ bí wọn ò sí láyé mọ́.
Kì í ṣe pé wọ́n sí láyé mọ́. Bí màmá tó bí mi ṣe pé pẹ́pẹ́ ni mo tún ṣe. Màmá tó bí ṣe ẹ pé èèyàn kan, àwọn tí ń wá mi káàkiri látọjọ́ ẹ, but èèyàn kan fún àwọn pé báwo làwọn ṣe lè ní àwọn làwọn bàbá mi jọ jà, wọn lọ court, bàbá mi wá win ní court.
Àwọn akọ́mọsọ́dọ̀.
Bàbá mi wá kọ́ ọmọ sọ́dọ̀ pé wọ́n mọ̀ pé ẹ̀mí àwọn òde bí àwọn ò fìyà jẹ wá, àwọn ò kì í ṣe olóṣì, àwọn ò ṣe olóṣì, àwọn làwọn bí ẹ. Èmi tí mo ti ń wáyà mi, torí kó tó dìgbà yẹn mo ti lórí ọ̀fẹ́, mo ti travel out. So tí àwọn ọ̀rẹ́ mi bá wá ń pe àwọn ẹbí wọn lé, máa ń ké ni.
Tó nínú ìrìn àjò ẹ̀rá ìtújáde kó Nàìjíríà.
Ẹ̀yin ṣe fíìmù ni gbọ́dọ̀ dèèyàn. Ah, mo ní bàbá mi ti kú ní 9 years. Ẹ mọ mi ní kí bàbá kéèyàn dánmọ̀ ọ̀tá láti 9. So àwọn làwọn bí ẹ wọ́n gba ẹ̀mí ti ní mọ́tò méjì, mọ́tò mẹ́ta gan.
At 26?
At 16 mo ti ra mọ́tò.
How?
Yes.
Ó lè ṣe.
Yes, at 16 mo ti ní mọ́tò. At 16 mo ti ra mọ́tò.
Lówó ta náà.
Mo ti ní mọ́tò at 16. Bàbá, at 26 kan mo ti ra mọ́tò tó márùn. Yes, mo ti gun mọ́tò tó márùn ní 26.
Kakán fi kan pa ọ̀rọ̀ ẹ̀.
Yes, but a gbọ́dọ̀ ra ètò jẹ́ latest. So at 26 yẹn, so mummy kọ́ mummy, mo ti wá níyàn kan tí mo fẹ́ tó.
Torí àwọn abinitúbini, àwọn abèrè tún béèrè, irú iṣẹ́ wo lẹ̀ ṣe ń gbà náà ẹ̀fí ààyè ń ra ilé ìra mọ́tò, irú iṣẹ́ wo kẹ̀kẹ́?
Oṣòdì ni mo gbé, ọmọ Oṣòdì dẹ̀ ni mí. So anything lè yọ, ẹ lè gbé kẹlẹ container lè wà ní Brown sí káwọn container ẹ̀ kọ́ ní wọ́n fẹ́ ṣọmọ́jú àwa la ní àdúgbò wa ní. But èmi kọ̀ jẹ́ pé owó tèmi, mo ti mọ bí tí mo ti ń bọ̀. Owó tèmi, mo rẹ̀ mọ̀ nǹkan tí fẹ́ fi ṣe.
À ń kó fi à ń kó obìnrin, à ń mu sí mu sìgá, ìnákùná.
Tí wọ́n kọ̀ fún mi lówó, inú owó ni mo fún ẹ, torí mo mọ̀ nǹkan tí fẹ́ fàyè mi ṣe.
Ó wù yín kẹ́ bu ni, kì í ṣe pé wọ́n fọwọ́ra ní lórí.
Àti ní gbogbo time yẹn gan, mind mi ni pé pàtó level kan, torí bá tí mi ò ti rí àtọ́jú mi ẹ̀ pé màá fẹ́ yàwó ẹ̀, mo dẹ̀ ní fóbìnrin tí ojú olóṣì, àwọn ọmọ ìyá láṣọ wọn á bímọ rẹpẹtẹ, ṣùgbọ́n òun ló máa tọ́ ọmọ ẹ̀fọn rẹ o. But ní ọmọkùnrin tó dúró tí bá wà lẹ́yìn àwọn olórí ibi ẹbí wọn máa fọ family àti wọn pé ẹ ọkùnrin ló tó yìí.
Sọmọrí.
Like up, but wọ́n ló máa kó wa ṣe ẹgbẹ́ irú mentality, torí pé irú mentality yẹn ni. Ṣùgbọ́n tí mummy wá ṣàwà, wọ́n wá sọ fún mi pé so and all that years àti mo wà níbi JSS 3, mo pàdé girl kan. So girl yẹn wà lamẹ́ríkà sí. So girl yẹn, torí pé mo fẹ́ máa fẹ́, wọ́n sọ pé November 27 lòun, èwo ní November 25 lòun. So ẹ ní November 26 lòun. O kó lè gbà fún mi ìdẹ̀kùn mọ́ ọjọ́ tó bí mi, ìmọ̀ date ọkọ̀ ní èmi náà 27. So bóyá gbọ́ pé days ló lábí yàtọ̀, nǹkan fẹ́ lọ ni. Pàtí má pàdé mọ́ mi, mọ́ gbà pé àwọn òbí ẹ ní November, March ni mo bí ẹ o, March 23 ní ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni ẹ.
November. Àwọn náà ti ní message yẹn.
Wọ́n ti pé gbàtà máa tí mo bí ẹ, wọ́n sọ fún mi pé ọmọ yìí pé wọ́n máa lọ tọ́ ní ìrìn àjò ní ìdálẹ̀, pé táwọn bá ti sùn ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta táwọn bí mi, àwọn kan máa gbé àwọn èèyàn kọ́ dídé wá, àwọn ajagun wọn kọjá ọmọ àwọn gbà ní àwọn òde ẹ̀rọ ọmọ mọ́gbà tó mọ́ dàgbà, pé bí Moses ni ẹ o, Moses ni ẹ o, pé àti mo ti lálàá yẹn tó ẹ̀ẹ̀méje tí mo fi sà. Ẹ bá wo orí mi báyìí sí, àmì kan wà mí báyìí, blade náà fi sá láti kókó, irun máa ń yọ ọmọ ẹ̀yìn mi báyìí. Ẹ bá wo orí èèyàn báyìí, tèmi báyìí, mo ní irun bí báyìí. Màmá mi ló fi blade sàmì sí mi lórí káwọn lè fi dá mi mọ̀ ní àlátọ́ ńlá yẹn. So ìránṣẹ́ Ọlọ́run ni ẹ o, pásítọ̀ làwọn, Assemblies of God làwọn ti jẹ́ pásítọ̀.
Ọmọ àwọn tó máa ń bọ̀ àkọ́bí àwọn ọkùnrin pé pásítọ̀ ló máa ṣe o, pé iṣẹ́ Olúwa ló máa ṣe o, tètè tètè, táì tí ń lọ, àwọn tá a rán ẹ sí wọ́n ti ń wá ẹ. Àti bẹ́ẹ̀ life mi ti bẹ̀rẹ̀ sí yàtọ̀. Àkọ́kọ́, gbogbo kọ́tọ́ tá ò fẹ́ kó ṣe tó ti yí Friday mi padà, torí ẹ ọjọ́ bí ó ní kọ̀ọ̀kan láti ṣe pẹ̀lú èèyàn o. Pé tó bá bí ẹ lọ́jọ́ Friday, kò ṣe mistake o. Tó bá bí ẹ ọjọ́ bí wà very important pẹ̀lú àtúrúkọ tó bá sọmọ.
Orúkọ.
Tó bá sọmọ yẹn. So wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe Friday mi padà ní March. Ẹ̀dí àgbéṣe Olúwa ni máa ṣe. So àti bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi rẹ̀ ti ń lọ sílẹ̀ tẹ́lẹ̀. Gbogbo kan tó ń ṣe bẹ̀ yẹn kò like ìríra ló jẹ́ fún mi. Torí pé number one ni pé ṣọ́ọ̀ṣì ò gbọ́dọ̀ jẹ́ owó owó nìkan. Ṣọ́ọ̀ṣì gbọ́dọ̀ jẹ́ lórí àánú àwọn èèyàn. Gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, and pẹ̀lú mo lọ ṣọ́ọ̀ṣì yẹn náà, gbogbo mind mi ni gbogbo mentor mi bá ẹ Wàsíù ní mentor mi.
Wàsíù.
Wàsíù yẹn, torí pé Wàsíù tó kọrin.
Wàsíù wo? Wàsíù Àyìndé. K1.
Yes, torí pé àwọn tá a mọ̀ lólóríire, àwọn tá a rí gẹ́gẹ́ bí èèyàn tí gbogbo àgbáyé mọ̀, láti bẹ́ẹ̀ lójú mi ṣí sóyè.
Bíṣọ̀bù bàbá Winners.
Àti bẹ́ẹ̀ lójú mi àdókò ní yunifásitì mi ní èrò tó pọ̀ tó yìí, jẹ́ èèyàn tí gbogbo àgbáyé gan, ìjọba gan, ààrẹ orílẹ̀-èdè gan, ó máa wò bí ọmọ ààrẹ orílẹ̀-èdè gan ò tó iṣẹ́ Ọlọ́run dẹ̀ ni. Ọkọ̀ pé ní kọ́kọ́ pa gbogbo àwọn nonsense tí mo mọ̀ abẹ́ sí ní tẹ̀lé.
Èmi lẹ mú kí ẹ fi ń tẹ̀lé.
Ra ìwé ẹ̀, gbọ́ ìwàásù ẹ̀, ra ìwé ẹ̀, gbọ́ ìwàásù ẹ̀, abẹ́ sí ní ṣe.
Ṣé ẹ ṣe ẹ lọ ṣọ́ọ̀ṣì wọn rí?
Mi ìdìbẹ̀rẹ̀ ní ìwọ́nú bẹ̀rẹ̀.
Ẹ sì pàdé rí níbò mi wọ̀ ọ́?
Mi ìwọ wo
Àkọsílẹ̀ wọn.
Wọ́n bẹ̀ sí wò, wọ́n bẹ̀ sí rí láti bẹ̀. Àwọn ṣọ́ọ̀ṣì táwa dẹ̀ lọ 30 years, ṣọ́ọ̀ṣì àwà lójú kan bẹ́ẹ̀. Ẹgbẹ́ kan ṣe ìkórè 30 years, ṣọ́ọ̀ṣì tó kọ́ yẹn ló máa wà. Ah, kíyàwó pọ̀ rẹpẹtẹ sáyìíká ilé mo kọ̀ ní ẹ pé ibi tí mo ti ń bọ̀ kò determine ibi tí mò ń lọ. Ibi tí mo ti ń bọ̀ ò lè sọ pé ibi báyìí máa lọ. Ibi tí mo lè ṣàlàyé ibi tí màá lọ.
Tí dòní.
Títí di ọ̀la. Tẹ̀lé tí bá ti rí pé àwọn tiwa ọtí gbígbági àwọn báwo lòun ṣe ṣe mẹ́.
Ẹ bàtà wá wo bàbá Oyèdépò, kì í ṣe sẹ̀lẹ̀, ìrìn ẹ̀ ò jọra wọn.
Ọlọ́run ẹyọ kan ni Jésù sẹ̀lẹ̀ òsì, Jésù ẹyọ kan ló wà. Tí bá fẹ́ rọ ọmọ ní yunifásitì nsìn, tí yunifásitì yẹn bá jẹ́ covenant university, ọmọ mi lè lọ. Ìwé tó máa kọ́ wọn, ìwé náà máa kọ́ wọn, kì í ṣe pé wọn ò ní kọ́ wọn ní ìwé ní Sẹ̀lẹ̀ ìwé.
ìlànà ṣọ́ọ̀ṣì tiwọn. Bàbá, ńgbà tẹ́ wá rí bàbá Bíṣọ̀bù Oyèdépò, tẹ́ rí gẹ́gẹ́ bí ẹni tí ẹ lè wà àwòkọ́ṣe ẹ̀, tẹ́ lè rìn nílànà tiẹ̀, kí ló dé darapọ̀ mọ́jọ wọn?
Ah, very good question. Ìgbà kan wá, ìgbà àkókò kan wá tó ní tí mo ní ìtara dé nípa iṣẹ́ Ọlọ́run, tí mo ní ìtara dé. Ìgbà tó bá ti gbé máìkì fún mi ní ṣọ́ọ̀ṣì tó sọ̀rọ̀ mẹ́rin, mo ti bẹ̀rẹ̀ sí ní wàásù. Àwọn ọmọ ṣọ́ọ̀ṣì á máa complain torí pé ẹlòmíì customer ló jẹ́ nínú ṣọ́ọ̀ṣì, kì í ṣe ẹni tó fẹ́ wá gbọ́rọ̀ lọ.
Customer.
Like customer ló jẹ́.
Ẹ tú mi sílẹ̀, ẹ bá mi gbógun ayé mi jà, mo fẹ́ lówó, mo fẹ́ nílá, mo fẹ́ bímọ.
Pé ikọ́ báyìí ló yẹ kó ṣe, ìwọ ni kó ló bá mi ṣe gbogbo ẹ̀ kí ikọ̀ yẹn ṣáà nítumọ̀. Àwọn yẹn dẹ̀dẹ̀, àwọn yẹn máa kọ́ ẹni, torí pé tó bá fẹ́ kérò pọ̀ lábẹ́ ẹ̀ nínú ìpè ẹ̀, o gbọ́dọ̀ kọ́ wọn lótìtọ́. Tó o bá kọ́ wọn lótìtọ́, wọn máa fi wàhálà pa ẹ́. Òtítọ́ ló máa kọ́ wọn, tó máa torí òtítọ́ ó máa ń tú orílẹ̀-èdè lẹ̀. So wọ́n á kọ́kọ́ rí pé number one ìkan tó ní ni pé wọ́n lè má pé o, but òtítọ́ yẹn òun ni wọ́n front tí gbogbo èèyàn rí. Wọ́n á pinnu pé òtítọ́ ni màá máa ṣe. Tá bá gbé máìkì fún mi, Láàrin 3 minutes máa sọ̀rọ̀ ìjọba ọ̀run. Wá di pé kìnìún ẹ̀ tí wọ́n pọ̀jọ́, wọn á lé mi dànù. Wọ́n wá lé mi pé kí n máa wá. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní jókòó sílé.
Ní ṣọ́ọ̀ṣì?
Mo jókòó sílé mi.
Ẹ wọ́n lé ní ṣọ́ọ̀ṣì?
Wọ́n lé mi pé kí n máa wá mi báyìí.
Ìlú wo ní ṣọ́ọ̀ṣì náà wà?
Ó wà ní side Ṣàngó bẹ́ẹ̀. Wọ́n yé lé mi nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jókòó sílé. Àti bá ti máa jókòó sílé yẹn, mo wá ronú pé kí ẹ máa lọ sí Winner. Ẹni mo kúkú ibẹ̀ ni iyè mi kúkú ti ṣí. Gbogbo time yẹn dẹ̀ rèé, mo ti gbọ́ lẹ́nu bàbá yẹn pé ẹ̀bùn tọ́lọ́run bá fún ẹ, ó wà nínú nǹkan tó máa sọ ẹ́ dèèyàn. Mo dẹ̀ ní ẹ̀bùn àlá.
Kí ẹ máa lọ sí Winner, àdúgbò Winner àbí ṣọ́ọ̀ṣì Winner?
Kí n máa lọ ṣọ́ọ̀ṣì yẹn, gbàtẹ́ wọ́n ti lé mi kúrò lé, wọ́n ti lé mi kúrò ṣọ́ọ̀ṣì, yẹ kó máa lọ ṣọ́ọ̀ṣì wọn ò dẹ̀ kí n pẹ́. O lè lọ ní 6 kó dé ní 8. Mo yẹ sùn nìyẹn. Para mi nù bẹ́ẹ̀. Bá rí pé bí mo yẹn ń bọ̀ báyìí, mo bàbá yẹn tí ó ń dá àwọn èèyàn lóhùn. Tí mo yẹn ń bọ̀ báyìí, ọkọ̀ kú òwájú mi, ọkọ̀ sáré wọlé ni.
Bàbá yẹn?
Ẹ wọ́n yìí mo bá kọ̀ wọlé ni.
Oyèdépò gan nínú àlá?
Nínú àlá, ọkọ̀ wọlé. Wọ́n yẹ wá wọlé. Mo ṣàjókòó bẹ́ẹ̀, mo bá àwọn èèyàn rojọ́ lẹ́nu ọ̀nà, ní ẹnu ọ̀nà bíi apartment yẹn, ó níbi net tó máa fi ń ṣe poultry láyé àtijọ́, tó máa ń tóbi, tó máa ń ó ní net, so ó kọ̀ wọnú net yẹn ni. So èmi wá wà bẹ́ẹ̀, mo ṣàṣì bá wọn ṣeré, báwọn àmì kan ṣe wá nìyẹn. Wọ́n wá ní pé àwòrán ẹ̀ sí ibi báyìí, ibi tó wà yẹn làárọ̀ ẹ̀ sí.
Àwòrán ẹ sí Winner ń bí o, sẹ̀lẹ̀ ni kò jókòó sí.
Ní ìbẹ̀rù Ọlọ́run.
Bàbá, níbi tá a bá ilé lè ní ọ̀pọ̀lọpọ̀ ní ó ń pòrú ọkàn nílé lóko lọ́dẹ̀, pàápàá tó wà ní òyìnbó, tọkàn wọn ò tábàlẹ̀ tó wá fẹ́ kàn sí, tó fẹ́ pè yín, bọ́lá lè pè yín sí?
A ní social media handles.
Ẹ sọ, ẹ sì fi nọ́mbà yìí náà lẹ̀, wọ́n lè pè direct tí wọ́n gbọ́, tí wọ́n gbé.
Facebook wa, Aitafo Ọládàpọ̀ Kingsley.
Ẹ spell ẹ o.
Aitafo Ọládàpọ̀, Oladapo, Kingsley, Kingsley. Oní Facebook wa. Then Instagram, Oneness in Christ Ministry, ONENESS MINISTRY, Oneness in Christ Ministry. Òun nìyẹn lásán ní.
Nọ́mbà ńkọ́, nọ́mbà?
Then Instagram, TikTok wa, Official Oneness in Christ, Official Oneness. And nọ́mbà mi, 08025150600, 08025150600. Then WhatsApp, 08098262919.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore, Alóore, ẹ máa wò ó, ẹ máa wò ó.